Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Láti ìgbà tẹ́mi ti pọ́jú tí mo ti mọ̀ wọ́n before kí n tó jọba, ah, ó lè sọ gudugudu méje yàyà mẹ́fà yọ̀ ń ṣe o. Mo lè sọ gudugudu méje yàyà mẹ́fà nínú ọ̀rọ̀ olóṣèlú ìdẹ́kẹ̀dẹ̀rẹ̀, àṣẹ fọwọ́rọ́ sẹ́yìn o. Kódà tá a bá bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀gbọ́n mi Jímọ̀ Délé Àjọmàlé, òun ká lè sọ púpọ̀ lọ́rọ̀ ògbóni wí o. So Ọlọ́run á jẹ́ tẹ́wọ̀n sáfẹ́fẹ́ rẹ o. Iwájú tó dojúkọ á dáa, ẹ̀yìn tó fi sílẹ̀ kò ní bàjẹ́. Gbogbo àwọn tó dẹ̀ ń bá ṣe pátápátá nínú ọba nílẹ̀ Àwórì, àwa náà Ọlọ́run fi kú tó yára pa wá o.
Kò sí mọ̀ràn méjì wípé kán ṣe jẹ́jẹ́, kán wo àríkọ́ṣe nǹkan tí bàbá wọn ti ṣe, legacy tí bàbá wọn ti fi lẹ̀ ní kán náà tẹ̀lé, kán náà tún lè ṣe dáadáa ju bàbá lọ. Kọ́lọ́n forí jìn bàbá, kọ́lọ́n tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀. Honourable Hosseini ó gbìyànjú, ó ṣe takuntakun, ó proof ọmọlúwàbí. Ọlọ́run á jẹ́ kó ọmọ rere gbẹ̀yìn òun náà.
Ẹ̀ máa yìnlá lórí o. Kébé Kwara. Ẹ̀mọ̀ kan lálọ́ lórí àgbà ń bọ̀ wá kàn yóò ṣẹ́gun ìgbà lọ bí ọlọ́ba. Ìgbà lọ bí ọlọ́ba ẹlòmíì yóò bọ̀ lọ́wọ́ káàsà. Ẹ̀ máa yìnlá lórí. Ẹ̀ máa gbájé lọ́la lórí. Àgbà ń bọ̀ wá kàn yóò mo fẹ́ kẹ́ mọ̀. Ìgbà lọ bí ọlọ́ba. Ìgbà lọ bí ọlọ́ba. Ẹlòmíì yóò lọ lọ́wọ́ káàsà. Bàmí kébé kú ara Àyìnlá. Oya ìjò yóyó, ìjò yóyó. Ìjò yóyó, ìjò yóyó. Tí wọ́n ní mo ṣe kórìí jẹun pẹ́ o. Kébé tí ẹni mo ṣe bàbá kórìí jẹ pẹ́. Mo ṣe ti kọ́ ní tèmi o. Tí wọ́n ní mo ṣe kórìí jẹun pẹ́. Ìjò yóyó. Ọláwọlé ti dóde o.
Orúkọ mi ni Ọba Itu Ọlásùnkànmí Yusuf Ọládẹ́yìndé. Ilé ni mo bá dé tù Onígbòkó ti ìlú Igbóko Olùsádà nígbẹ̀sà. Ah, ee, Òsèǹni ọmọ tó dáa gan ni o. Mi ò tiẹ̀ mọ̀ nǹkan tí mo tún fẹ́ sọ ń pa ẹ̀. Wọ́n bá sọ pé ọmọ kan is excellent, Ọlọ́run ló ń bá ṣe. You know I came all the way from Ogun State. Tí ò bá dáa, mi ò ní wá láti Ogun State torí pé ó jẹ́ ọmọ tó dáa. And kí ni mo lè fi ìwà ẹ̀yẹn hàn? Òun ní pé kó fẹ́ ṣe nǹkan báyìí tó pe àwa lọ́ba lọ́ba ká dẹ̀ ká try láti present ńbẹ̀ kóun náà lè mọ iyì nǹkan tó ń ṣe yẹn. Lóòótọ́ Èkó làwa gbé dàgbà, ṣùgbọ́n still on still ibi tá a jọba sí Ogun State ni. So inú mi really dùn fún pé ó pe èrò, ó pe ẹgbẹ́, àwọn èèyàn dẹ̀ dá lóhùn. Ọ̀pọ̀ ló pe èrò báyìí tó yẹ kó pa màálù oríṣiríṣi táwọn èèyàn wá bá jẹ́. So oríire ni fún kó keep it up, kó continue láti máa ṣe nǹkan tó ń ṣe táwọn èèyàn fi ń pọ́n lé báyìí. Ọlọ́run á dẹ̀ máa fún ṣe. Nǹkan tí mo fẹ́ sọ nípa ẹ̀ nìyẹn.
Ìran bàtà yẹsẹ̀ o.
Nǹkan tí mo lè sọ fún bàbá wọn, kó tó di pé bàbá yẹn lọ, mo meet wọn bóyá bí ẹ̀ẹ̀mejì péré ni mo meet wọn.
Ṣùgbọ́n ìwà rere lẹ̀ṣọ́ èèyàn. Ìròyìn wọn tá ti gbọ́, ó ti dájú ká tiẹ̀ pàdé wọn lọ. Ọlọ́run á fi ọ̀run kẹ́ wọn. Iwájú tí wọ́n kọjú sí kó má bàjẹ́. Ẹ̀yìn tó fi sílẹ̀ náà lọ́mọ wọn, àwọn ọmọ wọn, ẹ̀yìn wọn ò ní bàjẹ́. Ọlọ́run á dẹ̀ dúró tì wọ́n. So ìyẹn ni mo lè sọ o.
Ilé kílẹ̀ arígbọ́ náà ń ké yí kílẹ̀.
Ẹ Akílárí gbọ́, every time ni mo máa ń pàdé wọn, máa ń pàdé wọn through àwọn ọmọ oní tíátà yẹn. So well, ẹ keep it up, Ọlọ́run á máa fún yín ṣe. Èmi náà jẹ́ ara followers wọn, àwọn náà dẹ̀ follow tèmi náà. So kájọ máa lájọṣe pẹ́pẹ́pẹ́. Tèmi náà bá fẹ́ ṣe ọdún 5 lọ́dún tó ń bọ̀, àjọ máa wà ń bẹ̀ náà ni.
Kọ́láwọlé gbẹdọ̀dẹ̀ o. Ọmọge má padà tẹ̀lé mi. Bàbá ti dé wálé aláyùbá o. Bàbá ti fi Jẹ́gẹ́dẹ́ mi wá sí ìhùwà ìdè. Dákun má padà o, tẹ̀lé mi. Ah, bàbá tó ṣùpá mi sáyìdì o. Tẹ̀lé mi. Bàbá Paso One, Alábí wo máa pè tẹ̀lé mi ọmọge. Má farabalẹ̀ má jójó yòó. Má farabalẹ̀ má jójó yòóyò, bàbá mi ò ní bá mi wí.
Orúkọ mi ni Abdulateef Ọládé Mohammed, Baálẹ̀ of Badore ní Ìkọ̀tún Gando Local Government. Bàbá tó kú, mi mọ̀ wọ́n dáadáa, but bí mi ṣe ń gbọ́rọ̀ wọn lágbà tán ti kú, èèyàn dáadáa ni mò ń gbọ́, kò sẹ́ni tí ó sàn wọ́n láburú rí. Mo dẹ̀ dúpẹ́ pé ọmọ rere ló gbẹ̀yìn wọn, bíi Ọlájídé Òsẹ́nì àti àwọn àbúrò àtàwọn ẹ̀gbọ́n. Mo dúpẹ́ pé ọmọ rere ló gbẹ̀yìn wọn. Kọ́lọ́run jẹ́ kí ọmọ rere kó gbẹ̀yìn àwa náà. Kọ́lọ́run jẹ́ ká rí dáadáa ṣe ní láyé tá a wà yìí, ká má ṣe burúkú. Nǹkan tó kọ̀ níbẹ̀ ni pé dáadáa ló dáa, búburú ò dáa láyé tá a wà yìí. Bí a bá gbìn ẹ̀fọn ọkà, ọmọ ẹ̀fọn rẹ̀ ló máa jẹ́ tàbí kọ́ ọmọ ẹ̀ jẹ́. Àdúpẹ́ kí bàbá òun ṣe onírú ẹ̀ náà rí bíbí ṣe kún. Kọ́lọ́run jẹ́ kí gbẹ̀yìn tèmi náà dáa tó tàbí kí gbẹ̀yìn wá dáa, káà náà ká ṣe dáadáa ni o. Fáwọn ọmọ ẹ̀ẹ̀kan ṣera wọn lọ́kan ni, kán ṣera wọn lọ́kan, kán múra wọn, kán má ṣe ẹlẹ́yàmẹ̀yà láàrin wọn.
Àgádágodo lè mú bẹ́ẹ̀jì o. Bàmí ti lọ́ta mákànlá jẹ́ o. Bàbá ní kó wá mi o. Father before father, Àyìnlá o. Tẹ́bá ń gbọ́ Mr. Humility. Ẹni tó ń pẹ́ bẹ́ẹ̀ rí Adéwálé. Bàmí Àyìnlá mi kọ́ létí.
Bàbá wa kó wa jẹ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Ṣìkọ́lọ́wọ́ ọlọ́kọ̀ mi kì í mi yẹ̀rọ. Akọ ọlọ́jẹ̀ mi Ìlọrin ní tiwọn. Ìlọta nílùú Kwara máa ń bá lọ. Ibi eré fújì ẹ bá máa gbọ́ l'Amẹ́ríkà. Ká máa gbọ́ nílùú London déwálé. Ká máa gbọ́ fújì nílùú Germany. To the glory of God. Kébékù ara mi Àyìnlá o. Ìlọ́ta nílùú Kwara bàbá wa ní. Àtàgbẹ́jẹ̀lẹ̀ ọ̀nà sàlẹ̀ àmì igi tó ń jẹ gẹ́gẹ́.
Orúkọ tèmi ní Alhaji Shamsidin Amao Mojid, ọbẹ̀ ẹlẹ́tọ̀ fìṣẹ́rí Ọ̀ṣun. Bàbá tó kú yìí, bàbá ló jẹ́ fún mi, torí bàbá yìí pẹ̀lú ìyá mi, ọmọ ilé kan náà ni wọ́n lẹ́gàn nílùú Ẹ̀gàn. Bàbá yìí, mo dẹ̀ súnmọ́ wọn nígbà ayé wọn, mo mọ̀ wọ́n dáadáa. Bàájímọ̀ yìí, mo mọ̀ wọ́n dáadáa. Ibùn mọ́tísáìkù tó ń gùn ní nígbà ayé wọn, èmi ló bá wọn sáfìsì ẹ̀ nígbà yẹn. Ọmọ ìlú kan náà ni wá nílùú Ẹ̀gàn. Bàbá yìí pẹ̀lú ìyá mi, ẹbí kan náà ni wọ́n tí gbogbo èèyàn mọ̀. Ọmọ bíbí ìlú Ẹ̀gàn ni ìyá ìjẹ̀mí náà, ìkan náà ni wá. Òsèǹnì ọmọ mi ni, òun fi mí lẹ̀, ó nílẹ̀ lọ́dọ̀ mi, ó nílé lọ́dọ̀ mi, kò sí wàhálà, ẹbí kan náà ni wá.
Kí lẹ ní fáwọn ọmọ wọn? Kí lẹ ní fún àwọn ọmọ wọn, àwọn ọmọ tí wọ́n bí? Àmọ̀ràn fún àwọn ọmọ.
Kọ́ fọ́lọ́wọ́ bí bàbá yìí ṣe ṣe ní káwọn náà ṣe ni. Eré ìwà bàbá yìí ni bàbá yìí ń jẹ lẹ́ni. Èrè ìwà bàbá yìí ni Òsèǹnì náà ń jẹ lẹ́ni. Èrè bí bàbá ti ṣe dáadáa, á jèrè ẹ̀. Advice mi fún wọn nìyẹn.
Ọdẹ ń bọ̀ wá dàgbà o. Bàbá láti ká ti gbàdúrà fún wa. Tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ o, kọ̀lítì mi ìrẹ́lú o. Ọmọ tákọ̀ ló jẹ, tó jẹ́ kọ̀ ní ti kébékébé. Wọ́n ti gbàdúrà fún wa. Agbájé lọ́lá bàrú sátì Àyìndé. Àwọn ti gbàdúrà fún wa. Wọ́n ní bọ́mọdé bá mọ́wọ́ rẹ̀ lábẹ́tọ̀ ó ń láti bá gbà jẹ́ ẹ̀yìn lómi dàkú. Yéè. Ẹ̀yìn lómi dàkú kọ́ àti mọ̀. Ilé ayé yìí kò dúró dání. Ilé ayé yìí kò dúró dání kankan. Gbogbo ohun tá a bá ṣe léni torí tó bá dọ̀la ẹ dákun má bìbí ọ̀rọ̀. Àgbààgbà tó fẹ́ ló fẹ́ wá wá. Ewé tó ń bọ̀ lẹ́yìn. Ewé tó ń bọ̀ lẹ́yìn.
Orúkọ tèmi ni Ọmọ́táyọ̀ Ọdúntàn Oyèlédùn. Mo jẹ́ bí ẹ̀gbọ́n sí Òsénì ọmọ olókùú. A wá láti wá bá ṣe àjọyọ̀ torí wípé ó rí ẹ ó ṣe ẹ̀yìn bàbá ẹ̀. Nǹkan re ni nílẹ̀ Yorùbá tí a bá gbẹ̀yìn arógbé wa tí ẹlẹ́yìn ò síwájú, òun la ṣe wá bá ṣe àjọyọ̀. Ojú bàbá yẹn ò rí bí kó tó kúrò láyé. Àwa náà sì gbàdúrà pé ojú tiwa náà ò ní rí bí. Nígbà tá a bá darúgbó tán, àwọn ọmọ wa, àwọn náà ṣerú ẹ̀yẹ báwìí fún wa. So mo gbàdúrà fún gbogbo àwọn ọmọ olókùú, ọjọ́ wọn á dalẹ̀, wọn á dàgbà. Àwọn náà kẹ̀rẹ́ wọn láti múra wọn gẹ́gẹ́ bí òṣùṣù ọwọ̀, kórúkọ tí bàbá fi sílẹ̀ kó má bàjẹ́. Ẹ ṣeun púpọ̀.
Òun náà mo ti sọ yẹn, mo ní kó ṣera wọn lóṣùṣù ọwọ̀, kí ilé tí bàbá yẹn fi sílẹ̀ kó má bàjẹ́, kẹ́yìn bàbá má bàjẹ́, kó dira wọn mú gẹ́gẹ́ bí ẹyọ kan. Ọlọ́run á sì wà pẹ̀lú wọn, àdúrà wa gbà. Orúkọ mi ni Ọmọ́táyọ̀ Ọdún tó Yẹlẹ́dùn. Ẹ ṣé.
Sọmọdé bá mọ́wọ́ wẹ̀ lámẹ́tọ̀ ó láti bá bá jẹ ni. Aṣọ tí ẹ lè. Aṣọ tí ẹ lè. Òjòrò náà gbójúlé o, wọ́n fẹ́ máa jápò tí ìbò kan ní tiwọn lẹ́kúnrẹ́. Ọ̀ká ti fún wọn, Tinubu ti mòye. Ọ̀nàdẹ̀bù ọdún tán. Àwa ò bẹ́ẹ̀ nìkan jà o. Àwa ò bẹ́ẹ̀ nìkan jà o. No permanent enemy politics. Kí Nàìjà ti dára làwa ń fẹ́ ẹ o. Jàgàbá ń bọ́lá bọ́lá. Jàgàbá ń bọ́lá. Tinubu. Jàgàbá ń bọ́lá bọ́lá o. Ọ̀nàrẹ́bù Arámidé mi ọdún tán. Ẹ bá mi káwọn àmì dáadáa. Ọlájídé mi ọmọ tó ṣe ní.
Èmi ni Adijatu Jimoh Oseni. So bàbá mi, kọ́lọ́n bá mi fọ̀run kẹ́. Lẹ́yìn ikú ẹ̀, kọ́lọ́n má jẹ́ kí gbogbo wa rí dààmú. Kọ́lọ́n bá mi pa àṣìṣe rẹ̀. So gbogbo àwọn tán wá, mo kí wọn kí wọn, mo dúpẹ́ lọ́wọ́ wọn o. Wọ́n ṣe, wọ́n kó àdúró sí wa o. Àlìfíwé gbà o. Mo miss bàbá mi gan-an gidi, mo miss ẹ̀ gan-an o. Ó gbọ́ mi, ṣùgbọ́n kọ́lọ́n bá mi foríjì, kọ́lọ́n bá mi pa àṣìṣe rẹ̀. Lẹ́yìn ikú ẹ̀, kọ́lọ́n má jẹ́ kí gbogbo wa rí dààmú o. Ẹ̀kọ́ tí mo kọ́ lára bàbá mi ni pé bàbá mi kó ẹbí mọ́ra, ó kó ara mọ́ra, ó kó ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò mọ́ra. Òun náà làwọn náà ṣe dúró sí wa ní ọjọ́ ìní. Kọ́lọ́n bá mi dúró sí àwọn náà.
Ìwálé mi ọmọ Aláàjì ẹgbẹ́ o. Igwe White Sand. Igwe White Sand. Igwe White Sand. You can do without it. Igwe gbogbo White Sand ní tilẹ̀ tókò. Èèyàn tó lágídí àmẹ́rẹ́ àgbẹ̀ tó jẹ́ ọ̀sẹ̀ mi o. Òun náà ná mi lẹ́gọ̀ọ́ lọ́lọ́. Ó ti lọ. Today na today o. Fújì ni màá jó, mi ò ní jọjọ́ mi mọ̀.
Èmi ni ìyàwó Nurudeen Oseni. Bàbá ọkọ mi jẹ́ bàbá tó nice gan. Mo dẹ̀ like bàbá ọkọ mi gidi, torí bàbá yẹn, bàbá ló jẹ́ fún mi. Lágbára lọ́wọ́ Ọlọ́run, kọ́lọ́run bá tẹ́ sáfẹ́fẹ́ rẹ̀, kó bá mi bu yèpẹ̀ bú kúrò lójú ẹ̀, kọ́lọ́run bá mi kẹ́, kó bá mi gẹ̀. Bàbá yẹn nice, bàbá yẹn níwà. Inú mi dàdùn pé mo ní bí bàbá. Ìgbà tó fẹ́ mi, ó dùn mí nínú. Bẹ́ẹ̀ sì bó ṣe fẹ́ mi tó dùn mí nínú títí tó fi kú yìí, ó dùn mí nínú ni. Inú mi dẹ̀ ń dùn nínú ilé, inú mi tó dẹ̀ ń dùn nínú ilé kò ní dìbànújẹ́. Oore tọ́lọ́ wá ṣe fún mi nínú ilé Jimoh Oseni, ó máa bá mi kalẹ̀ títí dọjọ́ alẹ́. Ọkọ mi náà Nurudeen, pẹ̀lú ògo Ọlọ́run, ọ̀nà á ṣí fún, ọ̀nà á là fún. Àsìkò tí bàbá kú, gbogbo àwọn ọmọ òkú pátá, Ọlọ́run bá mi dùn gbogbo wọn nínú, Ọlọ́run bá mi ṣàánú, Ọlọ́run bá mi ṣíjú àánú wò wọ́n, tó fi dórí Oseni, tó fi dórí Oseni Ahmed, tó fi dórí Gani Ahmed, tó fi dórí Nurudeen Ahmed, Oseni Nurudeen, tó fi dórí Adijatu Oseni, tó fi dórí Latifat Oseni, tó fi dórí Afusat Oseni, tó fi dórí Mariam Oseni, tó fi dórí Tẹ́límọ́ Oseni, tó fi dórí Abdullahi Oseni, tó fi dórí Islamia Oseni. Ọlọ́ọ̀lọ́jọ́ òní á bá ń dùn gbogbo wọn nínú. Mi ò ní wá kankan tì nínú gbogbo wọn. Àwọn náà dẹ̀ ní wá wá sí. Àwa ìyàwó ọmọ náà, lágbára lọ́wọ́ Ọlọ́run, a ní fojú sunkún ọmọ nínú ilé wa, a ní fojú sunkún ọkọ, a ní dààmú, a ní rí wàhálà. Èyí ọkọ mi náà tó jẹ́ Aisat, kọ́lọ́ ọlọ́jọ́ òní kó bá mi jẹ́ kẹ́mi ẹ̀gùn, kó gbó kó tọ́. Ìyá nìyá yẹ fún mi, kọ́lọ́ mọ́ ti pa fún wa báyìí. Lọ́lá ànábì Muhammad sálà alẹ́ wa sálà, wàlà haúlá wàlà kùwátà ìlà bìlà ìlàzì.
Padi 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 jẹ̀lílì àkóyí. 50-50 ló ń ná. Fọ́nàrẹ́bù àmẹ́dàbí. Àti Olúwa ló ní gbogbo. Ayọ̀bọ̀ mi ṣe máa ń wáyé. Àwọn táyọ̀bọ̀ ti padà. Torí kì í yọ sí i lọ. Àwọn tàbí mọ́ṣọ́mọ́. Torí Àjọkẹ́ àmọ́ iye o. Àjọkẹ́ mi àmọ́. Ọ̀nà rẹ̀ kú. Yé Àyìndé mi ń bọ̀.
Àkọ́bí bàbá ni mí. Bàbá mi dáa tó jẹ́ pé ìfọkànbalẹ̀ ní gbogbo ẹ̀. Bàbá mi dáa tó jẹ́ pé bàbá kódà ìfẹ́ ló fi ń tọ́jú wa, ló fi ń ṣe wa, ló fi ń ṣe àwo fún wa, ó ń tẹ́ wa lọ́rùn.
Ojú fàgbà àlìyá. Ó ṣe é ṣe jù wọ́n lọ́nà o.
Orúkọ mi ni Aminat, granddaughter Ìgbàláyé Oseni, aka Ìgbàláyé. So a wá fún final burial wọn. He was a great hero and he was a great man. It was a painful exit, but we love him all, but God love him.
Káwọn náà kú kálẹ̀ Adétọ́wálé. Alàgbàbọ̀ òṣùrù bí agbábí aká o.
Èmi ni Mrs. Dúródọlá, Christiana Dúródọlá. Èmi ni wọ́n gbà fún bàbá nígbà tí bàbá di age of 90 something, but ọmọ wọn yẹn, Rukayat ni orúkọ rẹ̀. Mo rò pé wọ́n wálé láti fún program kan. Wọ́n mọ̀ wálé nígbà gbogbo láti wá tọ́jú bàbá, but ìgbà tí wọ́n rí mi bí mo ṣe ń tọ́jú àwọn ènìyàn ní àdúgbò mi, ó wá wú àǹtí Rúkà yẹn lórí wípé, ah, ṣé tí òun bá ní kí n máa bọ̀ wá ní area kan, ṣé màá lè wá? Mo ní kò sí problem, màá wá. Èmi ò tẹ̀ mọ̀ wípé Ìsọlọ̀ níbi area Sẹ̀lẹ̀ yẹn ni. Wọ́n ṣàgbéṣẹ́ yẹn fún mi, mi ò bill wọn. Inú mi ṣàdùngbà wọ́n ti ní arúgbó ni. Mo ń láti gbìyànjú pé wọ́n jẹ́ kí n lọ wo bàbá yẹn bí èjì wọn bá ṣe rí àti pé bí wọ́n bá ṣe ní àkíká láti lè jẹ́ kí n lè tọ́jú wọn. Mo ṣáà rí i pé ìgbà tí mo dé ọ̀dọ̀ bàbá, mo kí wọn, mo yọ̀ mọ́ wọn. Bàbá yẹn wọ́n wò mí, èmi ti rò pé bóyá gbogbo ẹ̀ ló wà òkè ni. Ló wá sọ fún mi pé à kí n máa sọ̀rọ̀ tèmi, pé bí mo ṣe ń sọ, bàbá ń gbọ́. Mo ṣáà ṣe ń bá bàbá sọ̀rọ̀, inú bàbá yẹn dùn, inú bàbá yẹn dùn tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ pé bàbá láti máa sọ pé, ṣé o máa fẹ́ mi? Àmọ́ ní bàbá, mo máa fẹ́ yín. Bí mo ṣe sọ pé mo máa fẹ́ yín, bàbá ti gbà pé mo máa fẹ́ àwọn ni. Bàbá bá ní kí n wá jókòó lẹ́gbẹ̀ẹ́ àwọn. Ẹgbẹ́ yín báwo? Wọ́n ní kí n wá máa tọ́jú yín ni. Ẹ ó ní gbogbo ẹ̀ mo máa máa tọ́jú papọ̀. Mo ní bàbá, kì í ṣe bẹ́ẹ̀ yẹn ni àǹtí Rúkàyà ti sọ fún mi o, pé tẹ́ ẹ bá fẹ́ wẹ̀, tí a bá fẹ́ fọṣọ yín, tí ẹ bá nídìí àwọn one or two things láti tọ́jú oúnjẹ, láti jẹ́ kí n fún yín ní oúnjẹ. So ìgbà tí mo débẹ̀, bàbá máa ń jẹun tó yẹ pé wọ́n máa ń da gbogbo ẹ̀ lẹ̀. Ìgbà tí mo débẹ̀, mo ń láti ní bàbá ò ní jẹun fúnra wọn mọ́, mo máa fi ara mi lẹ̀ fún wọn láti máa fún wọn ní oúnjẹ yẹn. Màá rí i pé bí wọ́n bá ti tọ́jú oúnjẹ tán, èmi á gbé, màá máa nù wọ́n bí ọmọ kékeré. So bàbá so pay attention sí mi láti máa gba oúnjẹ yẹn dáadáa. So wọ́n gba oúnjẹ yẹn, inú bàbá gan dùn. Wọ́n máa ń kí mi pé mo ṣe é. Ah, tí bàbá bá kí mi pé mo ṣe é, inú tèmi náà dùn. So from there, bàbá bẹ̀rẹ̀ sí ń change, wọ́n bẹ̀rẹ̀ sí ń dìde níwọ̀nba. Wọ́n á dìde, wọ́n á láwọn fẹ́ lọ tọ̀. Bàbá dìde, wọ́n á láwọn fẹ́ lọ yàgbẹ́. Màá dẹ̀ gbé wọn lọ.
Adétúnjì ọmọ MC Olúwọmọ. Ọmọ Mustapha mi ṣètò. Ọ̀rọ̀ ọmọ bèbí Lagos. Olórí oko Fọlá Cash. Fọlá òǹsọ̀wọ́ aláìbá. Adétúnjì o, òyìnbí ni. Ọmọ ṣètò Mustapha o. Ajagungbadé o, bébí Lagos. Ikọ́ mi o, House of Assembly ti gbogbo Èkó ìdílé gbogbo. Àwa tàbí mọ̀ṣọ́ o, Àyùbá o. Kólà Mr. Cash. Kò sọ́wọ́ Àyùbá lọ. Àwa ò bẹ́ẹ̀ nìkan jẹ́. Incoming, no permanent, ẹni ní quality.
Orúkọ mi ni Salimot Oseni. Mo jẹ́ ọmọ bíbí bàbá. Mo jẹ́ ọmọ bíbí bàbá lẹ́ni tó ń ṣọjọ́ òbí. Bàbá mi jẹ́ bàbá dáadáa. Ó jẹ́ ẹni tí mo fẹ́ràn sí.
Bàbá mi kọ́ mi, ó kọ́ mi láti jẹ́ èèyàn láyé. Ibi tí mo dé lẹ́nìí, àwọn ló jẹ́ kí n débẹ̀. Ó kọ́ mi pé kí n má yọ̀lẹ. Ó kọ́ mi pé kí n má yọ̀lẹ. Ó kọ́ mi láti jẹ́ akíkanjú. Mo kọ́ ẹ̀kọ́ bí mo ṣe yọ̀lẹ lẹ́nìí nípa ẹsẹ̀ bàbá mi ni. Wọn ò jẹ́ kí n yọ̀lẹ. Gbogbo iṣẹ́ tí mo mọ̀ lẹ́nìí nípasẹ̀ bàbá mi ni. Mo dẹ̀ nífẹ̀ẹ́ wọn gan. Tí ò bá sí bàbá mi, mo lè má dé èèyàn tí mo dé lẹ́nìí, mo lè má débi tí mo dé lẹ́nìí, ṣùgbọ́n bàbá mi tì mí, ó jẹ́ kí n dẹni tí mo dà lẹ́nìí. Bàbá mi jẹ́ bàbá gidi, bàbá dáadáa ni bàbá mi. Mo nífẹ̀ẹ́ bàbá mi.
Olólù ọmọ Àyìndé Akínsọ́yà MC Màrè Ahmeda mi o, Ayédáadé bàbá ọmọ méjì o, gbogbo sòdì lọ́wọ́ rẹ̀ ló wà o, National Union lè kó bí. MC Eluwe o, akọ́yọ̀yọ̀ ní ọkọ̀ lẹ́sẹ̀. Báwo ò kájú lù yíya ló ya ò kájú ẹ̀. Mo ní lẹ́mìí mo jí mo rówó. Mo rólú ọmọ Àyìndé Akínsànyà o. Ọmọ Bọ́lá Ahmeda mi o. Olórí oko National Union lèkó bí. MC Reluwé o. Akóyọyọ ní ọkọ̀ lẹ́sẹ̀. Ọwọ́ ayé onítẹ̀ Àyìndé. Muyideen ọmọdé tún ló ní kí n gbàdúrà fún ẹ. Ó ní ọwọ́ ayé onítẹ̀ o. Ọlájídé náà àmẹ́dá o. Ọmọ tòṣẹ́ ní mi ọmọ tẹ́lẹ́gbẹ̀dẹ́ mi tó kú lọ́jọ́ sí. Ó ní kí n gbàdúrà fún ẹ. Lọ́wọ́ ayé onítẹ̀ Àyìndé. Tábà ní kábẹ́ẹ̀lì ọ̀la la máa mú. Ọwọ́ tó gbẹ̀dẹ̀ bá ti gbé ara ẹ̀ ló fi ní ìlọ pa. Wọ́n jí lẹ́nìí, wọ́n jí mọ̀rọ́wọ́.
Èmi ni Alhaji Abdulkarim Agbabiaka. Àná ni mo jẹ́ fún bàbá tí ó ṣaláìsí yìí. Ìyàwó mi ni the last born bàbá àwọn olóògbé. Bàbá mo mọ̀ láti almost 50 years ago mo ti mọ̀ wọ́n. So wọ́n jẹ́ ẹnìkan tó like àwọn ọmọ, wọ́n sì train àwọn ọmọ wọn, wọ́n kọ́ wọn lẹ́kọ̀ọ́ níbi tí wọ́n kọ́yàn dé. Wọ́n sì níwà pẹ̀lú àwa tó jẹ́ àna àti gbogbo àwọn ẹbí. Wọ́n ṣe ẹbí dáadáa, kò sẹ́ni tí ò mọ̀ wọ́n títí gbogbo àwọn ẹlẹ́bí ìlú àti àwọn aráàlú gbogbo alámọ̀ kéèyàn rí. So wọ́n dé mọ̀tán dẹ̀ kú ní nǹkan bí oṣù kan àbọ̀ sẹ́yìn, ó ká wa lára. Ṣùgbọ́n òkú ikú tán kú kò bá wọn lọ́kàn jẹ́, torí pé wọ́n ti ṣe nǹkan lẹ̀ dáadáa. Wọ́n dẹ̀ jẹ́ ẹni tí yóò gbọ́ lọ́hùn gbọ́. Wọ́n dẹ̀ kú, wọ́n ò ṣẹ́kú, wọ́n ò ṣẹ́kú rárá. Àgbàlagbà ni wọ́n, ẹni tó tó nǹkan bíi 90 something years. Ọ̀pọ̀ ní fọlọ́run. Àdúrà táwọn gbà ní pé àwọn ọmọ wọn, Ọlọ́run jẹ́ kí wọ́n dàgbà tó bàbá wọn. Mo gbàdúrà fún wọn ní bàbá tó kù yìí, ní ẹ̀yìn òkú wọn, Ọlọ́run má bà ẹ̀yìn wọn jẹ́, má bà ẹbí jẹ́, má bà ìlú jẹ́ lórí wọn. Ọ̀run tí wọ́n lọ sìn, Ọlọ́run kó fọ̀run kẹ́ wọn. Gbogbo ẹ̀yà tó ń ṣẹ̀, Ọlọ́run kó dárí ẹ̀jẹ̀ wọn jì wọ́n. Tó kò sẹ́ni tó wà láyé tí ò ní ṣẹ̀, but ẹ̀yà táwọn ẹgbẹ́ gbogbo ẹ̀ tó ń ṣẹ̀, ètò wọn tó ń ṣẹ̀, ètò wọn tó ń ṣẹ̀, Ọlọ́run kó dárí ẹ̀jẹ̀ jì wọ́n. Àbúrò kún fún àbúrò iná àtẹná kálíkà sára fálíbẹ̀kọ́ náà kúnlẹ̀ àbútàrà.
Ṣéjọ́ náà ni. Ajagun pàdé ṣètò náà ni.
Lówó mi o. Pálípálí lówó mi. Lọ́dọ̀ Ajagungbadé mi. Ṣéèkó. Bébí Lagos, ìṣòwò Àyùbá ládọ́dọ́. Ajagungbadé mi ò ṣègò. Ó ṣàwọ̀ àbẹ̀dà lọ́wọ́lọ́wọ́. Ọlájídé mi Àyìndé o. Ọlọ́run fẹ́mi sáódì. Òyìnbó ẹni èpò ó ṣe ọlọ́run fẹ́mi o. Olówó tí ó pọ̀ tí ó pọ̀. Ọmọ bàbá onílé o. Owó bàbá tẹ̀gùn jọ bí ìgbà kan jáde. Bóyá tọ́jú àbẹ̀dà Ọlájídé mi ò ṣe ní dáadáa o. Ó ń ṣokùn padà ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Mo ní lẹ́nu ọdún mọ̀rọ̀ wá. Bí ọkàn lẹ́sẹ̀. Ó bà kókó kókó kókó. Kí ni kókó tó jọ̀wọ́ lọ? Kí ni kókó?
My names are His Royal Highness Eze Dr. Lawrence Nnamdi Eze. I am the Eze Ndigbo of the Royal Alimosho Local Government, former governing board, Federal Medical Center, Nguru, Yobe State, the chairman of all the Ezes and chieftaincy in Alimosho Local Government, Igbos. The Papa Oseni Olajide Elegbade is a great man. On his eighth day, I was there. He's a man that is loved by all. The seeds anybody sowed on this world is what you will reap back. If you sow good, you see am. If you sow bad, you go see am koro koro.
Onítẹ̀mí Àyìndé Gani o. Amẹ́ríkà base Àjàyè ẹ̀mọ́. Gani ẹ bá ń ká ìdè. Kókó Zaria.
Gbogbo wa pátá làwọn MC Olúọmọ. Big London. Gbogbo wa làwọn MC Olúọmọ. Olúwa wọn tó jẹ́ mú sí ìlú Àyìndé. Ayédáadé o, bàbá Egúnjọbí mi èyí rẹ̀. Súlẹ̀mánà Màyámọ̀.
Thank you. God bless you. God bless Yoruba, bless Igbo, bless Hausa. We are here for the burial, the ceremony, the burial ceremony from Oseni Papa. Oseni is our man. Oseni is our man. Is chairman of local government coming. Chairman of local government coming above. Oseni. May God bless him and his family. May God give the family long life and prosperity. They will hold. The family will hold. So we thank God. We are here today for the burial. So we thank you. God bless you.
Ẹ̀gúnjọbí mi ilẹ̀ Mr. Bọ́wọ́ ọmọ ààrẹ àgọ́. Àkànbí olóòdò dẹ̀. Àtẹ̀yìnwá ni Màkọ́dé wálé àlùmọ́ MC ìgbọ́ ìgbọ́. Is loving. Kíbọ̀ forget your sorrow, that is my
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.